Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ̀yin ìyá mi, bàbá mi, pé ẹ kálẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ ọ mà nídìí. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ̀dùà, ẹ ò mà ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Now ó ti wá clear. Ǹjẹ́ ẹ ti gbọ́? Mi ò tiẹ̀ rò bẹ́ẹ̀ ti gbọ́, ẹ tiẹ̀ ti gbọ́, ẹ kàn lè má tí mọ bó ṣe ń lọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti di yam pepper scatter scatter, ìyẹn iṣu ata yanyan. E don happen, ó ti di gòbé o. E don ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Protest, protest, protest everywhere. Protest ti ń lọ lọ́wọ́lọ́wọ́ o. Fáfàní ìwọ tó bá mọ̀, protest ti ń lọ lọ́wọ́. Kódà níbi tí a bá dé, wọ́n protest 48 hours ni wọ́n fún orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn wo ni? Àwọn wo ló dá protest sílẹ̀? Àwọn wo ló fẹ́ yọ ṣọ́ọ̀kì lẹ́yìn bàbá Tinubu? Àwọn Kìrìsìtẹ́nì ni o. Bẹ́ẹ̀ ni, àwọn Kìrìsìtẹ́nì ti yarí mọ́ bàbá lọ́wọ́. Wọ́n ní the way bí wọ́n ṣe ń pa àwọn, wọ́n ní ó kọjá bẹ́ẹ̀. Fúdìí èyí, ẹ wo, àwọn ò ní gbà mọ́, àwọn ò ní gbà mọ́ rárá. Bẹ́ẹ̀ ni, ṣé níbi tí a wá bá dé sìn, àti bá débi pé wọ́n àti pé Allah wọ inú separation Nàìjíríà yìí. Níbi tá a bá dé, àti ẹ̀ tí ń pe Jésù gan wọnú separation Nàìjíríà, nítorí wípé òun nìkan náà ló tún lè dá sí ọ̀rọ̀ bí gbogbo nǹkan ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni o, òun nìkan náà ni. Ṣé wá rí sí protest everywhere, ó ti cast. Mo ti sọ irú, mo ti mọ̀ pé Ọlọ́run ti dìde. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ẹ wá wo bí ó ṣe bínú. Àṣé ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti mú ọ̀rọ̀ tó ti lọ sẹ́yìn, wọ́n ti wú jáde o. Ìyẹn nípa ọ̀rọ̀ Deborah. Bẹ́ẹ̀ ni, tí ẹ ò bá gbàgbé Deborah tí wọ́n pa lọ́jọ́ sí, tó jẹ́ wípé wọ́n ó die down ni, a ò rí kankan ṣe sí. Ṣùgbọ́n nísìnyí, òwe Yorùbá tó ní bógún bá jẹ lọ, ọgbọ̀n jẹ bọ̀, wọ́n ti ń pariwo justice fún Deborah báyìí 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 báyìí. Ẹ wá gbọ́, àkọ́kọ́ ni wípé nígbà táwọn wèrè Fúlàní yìí máa sọ̀rọ̀, ẹ jọ, kí ni ìdí tí wọ́n fi pa ọmọ aláìṣẹ̀ ìyẹn Deborah yẹn? Torí èmi ò rí pàtó ìdí kan tó fi pa. Wọ́n sọ pé wọ́n ní Deborah ó abuse Prophet Muhammad. Ẹ jọ, ṣé Prophet Muhammad òun àti ẹjọ́ sọ̀rọ̀ báyìí ó bu ni àbẹ̀wò? Ṣé rí olórí burúkú làwọn ará bíi àwọn Fúlàní, olórí bu ni wọ́n. Torí ńgbà tó pa ẹni ẹlẹ́ni, wọ́n ló abuse Prophet Muhammad. Ṣé Kùránì ló dáná sun ni àbí tẹ̀sí bíù ló já? Torí mi ò rí pàtó. Ẹ wá ń sọ sí, ẹ wá sọ pé kí gbogbo wa wà ká wà in united. Báwo la ṣe fẹ́ wà? Báwo la ṣe fẹ́ wà ká fọwọ́sowọ́pọ̀ níbi tí pé àwọn ẹ̀yà kan ti ń pa ẹ̀yà kan, àwọn ẹ̀sìn kan, ìjà ẹ̀sìn tí ó ti rampant now? Ẹ jọ, báwo la ṣe fẹ́ ká wà ní ìrẹ́pọ̀ níbi tí pé ẹ̀yà ọ̀tọ̀, culture ọ̀tọ̀, iṣẹ́ ọ̀tọ̀ ní gbogbo wa jọ ń lò lọ́tọ̀ọ̀tọ̀? Ẹ wá sọ pé kí ìlú balance now. Bó ṣe wá wà yìí, ṣẹ́rí case Uromi ó ti kọjá bẹ́ẹ̀ ṣe rò. Bẹ́ẹ̀ ni o, case Uromi ti kọjá bẹ́ẹ̀ ṣe wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìtẹ́ bá ń gbọ́, ó ti red, pìtìpìtì ti dé bá wọn, ó ti red, torí àwọn ará Uromi gan ò fẹ́ gbà. Àwọn ará Uromi wọn ò fẹ́ gbà rárá. Ṣe ni wọ́n ya bọ́ta. Ẹ wá wo èrò tí wọ́n protest fún bàbá Tinubu pé sẹ́ẹ̀ ó gbọ́dọ̀ dẹ́kun ìpànìyàn ìyẹn ní orílẹ̀-èdè wọn. Ó ga o, ó ti red. Èmi ti sọ fún yín pé tó bá tó level kan, tó bá tó level kan, gbogbo ẹ̀ ló máa fọ́ gbàyànga. Níbi tá a wá bá dé báyìí, ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ti lọ report case Nàìjíríà yìí, matter Nàìjíríà yìí, wọ́n ti gbé lọ sí Saudi Arabia? Ah, aláwọn èèyàn ń para gan ni sẹ́. Wọ́n ti gbé wọ Saudi pé sẹ́ ẹ pín orílẹ̀-èdè, ẹ pín orílẹ̀-èdè, a ò lè fara dà mọ́. Saudi gan ti gbàlejò Nàìjíríà, wọ́n ti rí wípé ah, orílẹ̀-èdè Nàìjíríà yìí kò lè wà ní ìrẹ́pọ̀. Ṣé ní gbogbo èyí tó ń sọ pé ẹ we are in one Nigeria, a ò wà nìkan kan, ẹ pín orílẹ̀-èdè, let everybody go. Ṣé rí case Uromi yìí pẹ̀lú àwọn Fúlàní, ah, tẹ́ bá ń gbọ́, ta lẹ́nu gan. Ṣé wá rí ìdí tí mo sọ pé matter Uromi ó ti lọ fà? Ṣé ẹ mọ̀ pé àgbo àwọn wèrè Fúlàní tó tàdí mẹ́yìn kò ń ṣe pàgbára nìkan ló lọ mọ́, ó lọ kó agbára wá ní. Ṣe rí latest wọn rèé, ṣe wá gbọ́ o, wọ́n ní àwọn ará ìlú jápa nígbà tí àwọn Fúlàní tí wọ́n kógun wọlé. Mo sọ fún yín, mo sọ fún yín pé wọn ò ní gbà. Ṣèbí wọ́n sì ń sọ pé ẹ pẹ́pẹ́ sí o, wọ́n block ọ̀nà ni. Now wọ́n ti wá kó ogun, wọ́n ti kó ogun wọ Ẹdó débi wípé ó ti wá di gìrìgìrì. Àwọn ará ìlú ti jápa, kò sẹ́ni tó lè dúró mọ́. Wọ́n ti kó ogun wọ ilẹ̀ Ẹdó báyìí, táwọn Fúlàní ti bínú tán tó ti jáde. Ṣèbá sọ, ṣèbá pariwo títí títí tí ẹlẹ́nu wa ń rùn. Òun rèé o, òun leléyìí, wọ́n ti kógun wọ̀. Ṣẹ̀rí àwọn ọmọ Benue, wọ́n ti ń lament o, wọ́n ti kógun wọ Benue báyìí báyìí báyìí. Àwọn ọmọ Benue ti ń lament. Eléyìí ò kì í ṣe dẹ̀mṣẹ́ o, ti new one, latest one eléyìí, òun leléyìí, nítorí wọ́n ti launch attack now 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 débi wípé wọ́n ti jáde, wọ́n ti jáde, wọ́n kẹ̀dẹ̀ tí wá, wọ́n ti wá ṣòro bí àgbọn, wọ́n ti ṣòro bí àgbọn. Ẹ wò ó, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa o, oníṣẹ́ rí the best solution ni pé kó pín orílẹ̀-èdè yìí kí oníkálukú lọ lọ́tọ̀. Yorùbá Nation ló lè ṣe, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni o, ṣe rí àwọn northerners yìí, wọn ò ní sòótọ́ o, wọn ò ní sòótọ́, ṣùgbọ́n àwa gan mọ̀ pé a ò kí ń ṣe one Nigeria. Bẹ́ẹ̀ ni, we are not one Nigeria. Ẹ wo, separation is the best thing in Nigeria, the best solution, the best way tó jẹ́ pé ó lè save life ni pé kí wọ́n pín oníkálukú lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni, kí wọ́n pín oníkálukú lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ wo, gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa, ó ní a ṣe rí Yorùbá Nation gbọ́dọ̀ dúró nítorí a ò lè tẹ̀síwájú láti máa farada ìyà yìí. Nigeria should separate immediately. Bẹ́ẹ̀ ni, ní kíákíá ni Yorùbá Nation ló lè ṣe é. We all know that we are not one. Yes, even àwọn kíní gan ti gbà pé a ò kí ń ṣe ìkan náà. Àwọn Fúlàní gan ti gbà pé a ò kí ń ṣe ìkan náà. Kí wọ́n kúkú pín orílẹ̀-èdè kó ní kálukú lọ. Bẹ́ẹ̀ ni, kó pín kó ní kálukú lọ. A ò lè wá jẹ́ káwọn kan ò lè máa pa wá káde káwálé rọ́ ká má lè rí kọ̀ọ̀kan ṣe. Ẹ wọ ẹ̀yà mi, bàbá mi, bá mi bo ẹ bo ẹ bo kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ ó yàwé yọ̀ lọ́tún lọ́sì wípé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ ni mo fi sọ wípé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá máa láòní dé, òun máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.